Mi tẹ́ ń gbọ́ mi káàkiri gbogbo àgbáyé, èmi náà ni olólùfẹ́ yín ni o, omidan yín náà ni o. Ẹ ti mọ̀ pé tí bá ti yọ sí nígbà mi tó wá gbé yín débẹ̀ ní lórí latest Yorùbá movie tí mo fẹ́ kí ẹ lọ wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìtajọ́wò náà ni o, La Fi ń Dára ni o. Part 3 ti jáde, ẹ̀yin ará mi, ẹ má snooze lórí ẹ̀ fáwọn táwọn retí kí part 3 jáde. Nísìnyí ó ti kanlẹ̀ báyìí lórí YouTube, lórí Yorùbá Premium Plus TV. Ẹ̀yin tèmi, kẹ́mi sọ pé kẹ́ sáré tètè kẹ́ lọ wo movie yìí, La Fi ń Dára part 3 ti jáde lọ́wọ́lọ́wọ́ báyìí. Ah, ẹ má snooze lórí ẹ o, ẹ̀yin ará mi. Ẹ mọ̀ pé mi ò lè fún yín lófo náà. Part 3 ti jáde lóòótọ́ lórí Yorùbá Premium Plus TV lọ́wọ́lọ́wọ́ báyìí lórí YouTube. Ẹ̀yin tèmi, ẹ ti mọ̀ pé movie tí Mide Martins bá ti wà bẹ́ẹ̀, ó máa ń dùn yàtọ̀ ni. Fìsáyọ̀ Àbẹ̀bí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n wà ní movie yìí, ẹ dẹ̀ mọ̀ bẹ́ẹ̀. So ẹ̀yin tèmi, ẹ sáré tètè kẹ́ lọ wò. Ẹ̀yin tẹ́ mọ̀ bí part 2 ṣe parí sí, bó ṣe kanlẹ̀ sí, ẹ mọ̀ pé part 3 yìí, ó máa gbẹnu tán ni. Ẹ̀yin ará mi, ẹ sáré lọ tètè lọ wò ó sísìn, ẹ má snooze lórí ẹ̀. Ẹ̀yin tèmi, ẹ wo asúnmọ́ lẹ́ẹ̀kan sí lórí péjì yìí. Ẹ̀yin tèmi, ó dàbọ̀, ó dìgbà.